Tèmi, ẹ̀yin tí Rèmídé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún wá fún yín lénìí? Ògìdì Olú ni mo mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ máa like ẹ gan ni, you will love it. Ẹ̀yin tèmi, ẹ orí Yorùbá Plus, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin náà ẹ lọ wò ó, kéré kan méjì mẹ́ta kọ́ ń bẹ̀. Ẹ̀yin tèmi, tí mo ṣe máa ń gbàládùra fún yín pé bí tẹ́ ti mú owó tẹ́ ti fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, Ògìdì, ẹ lọ wò lórí Yorùbá Plus. Ẹ kẹ́yìn náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, òṣèré méjì mẹ́ta tẹ́ bá like yìí níbẹ̀, ẹ yẹ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ìwọ tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ ilé tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ̀yin tèmi, clock it. Mo ṣẹ̀ṣẹ̀ gbàṣà yẹn ni, clock it. Bye, ó dàbọ̀.